Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ògúnwùsì, ẹ káàbọ̀, kábíyèsí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin journalist, tẹ́ ẹ bá ti ń pick pictures, ẹ máa padà sí position yín torí Ọlọ́run, ẹ má bínú. Ẹ̀yin onílù, ẹ jọ̀ọ́, àwọn bàbá kábíyèsí ti wà ní gbàgede. Ẹ jọ̀ọ́, níbo ni Sòókò láìkó wà? Sòókò láìkó, kábíyèsí ti dé, kò dẹ̀ ní sí àyè fún ìfàgò. Ẹ jọ̀ọ́, cameramen, we have apologized, we have appealed to you, we have leave this country. Olúmọkò ọmọ lẹ́gbẹ̀ẹ́ bí. Bákan náà, Akí Báṣọ̀run Adéníyì Adéoyè, Akí ọmọ bàbá Olúwatóbi Àwòṣọ̀gá. Fẹ́mi ọ̀rẹ́ wa, ó wá kí ìyàwó ọ̀gá wọn. Fẹ́mi wá kí ìyàwó ọ̀gá wọn. Fẹ́mi àti Tọ́pẹ́, wọ́n wá kí ìyàwó ọ̀gá wọn. Ẹ jọ̀ọ́, Ọ̀túnba Olúmọkò, ẹ̀yìn dà? Ẹ jọ̀ọ́, Sọ́kò láìpẹ́ ìṣẹ́jú 3 lẹ́yìn kíkí ọlọ́jọ́bí ní ìṣẹ́jú 3, Tóyọ̀sí Akínyàwá fún wọn ní special song. Sọ́kò. Ẹ jọ̀ọ́, Sọ́kò Adégbèdé Ògúnwùsì, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
So right about now, we're giving the toast to Olumoko Akutashonu.
Ọ̀túnba ẹ̀jẹ̀ ní Ibi tá a wà lẹ́ni, gbogbo tá a bá ṣe, ilé Ọlọ́fin láti ṣe. Gbogbo tá a bá ti ṣe níbí, ilé Ọlọ́fin láti ṣe. Fẹ́mi àti Tọ́pẹ́, bàbá ń ṣàdúrà fẹ́yìn méjèèjì. Kábíyèsí, àwọn ọmọ fẹ́ ni wọ́n dẹ̀ ń ṣe dáadáa. Sùkù wọ́n ní ẹ wá tẹ́lí gbàdúrà. Fẹ́mi ó máa yọrí. Tọ́pẹ́ ó yá, Sókò, ẹ lọ wá glass cup, wọ́n fẹ́ toast yìí, wọ́n fẹ́ toast yìí. Sókò, wọ́n ní ẹ mú glass cup kan bẹ́ẹ̀ yẹn. Ẹ̀hẹ́n, Ọ̀túnba Sókò ti dé. Where is the glass cup? Wọ́n fẹ́ toast yìí. Ẹ̀hẹ́n, gbà. Ẹ̀hẹ́n, Sókò, anything. Sókò láìpù anything láìpù. Sókò láì anything. Sókò láì anything. Sókò ná something ṣe tún wọ́n. Àgbàwo Sókò kò lọ́wọ́ ṣẹ́ o. Bá lọ fojú di Sókò, ẹ̀bọ̀ra bó láṣọ o. Sókò, tó bá lọ fojú di ẹ̀bọ̀ra bó wọn láṣọ o. Ìka.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.